Yá, mo kí gbogbo wa ní ibikíbi tá a ti láǹfààní tá a ti wo fídíò wa. Nǹkan tí mo fi ní kí n sọ fún wa lónìí náà ni wípé ohun tó simple jù tí kì í tàn yànnú ayé, òun ni ilẹ̀. Ọmọ ìyá mi, gbogbo ohun tó bá wù ẹ́ tó bá lè gbìn nínú oko tàbí iṣẹ́ tó bá ti lè ṣe lóko, gbìyànjú kó ṣe kí ni o, kó padà sóko. Ṣe mọ̀ pé gbogbo ohun tí èèyàn bá gbìn sínú ilẹ̀, òun náà ló máa ká. Làwọn Yorùbá fi sọ pé ẹnìkan ò ní gbin ẹ̀fọ́ kó lọ ká àlùbọ́sà. Ohun tó bá gbìn náà, òun ló máa ká. Tó yẹ pé gbogbo ojoojúmọ́ wàá fi máa rówó náà tí wàá sì máa lo ìṣẹ̀mí àlàáfíà. Òun náà lẹni tí ń ṣiṣẹ́ oko. Ṣé rí, gbogbo wa là ń sáré lọ pa à ń lọ sí ìlú, à ń lọ sí gbogbo ibi kíbi tó ń wà. Àmọ́ ẹ jẹ́ ká padà sí orí ilẹ̀, ká mọ ṣiṣẹ́ kí ni, ká mọ ṣiṣẹ́ oko. Gbogbo ẹni tí bá ṣiṣẹ́ oko ò ní pàdánù. Kò yé. So èmi ń pè ọ́ lónìí pé kó gbìyànjú kó ṣe kí ni, kó wá padà sílé, kó wá dá ọṣẹ́ oko kalẹ̀. Ò ní gbogbo ojoojúmọ́ ló fi máa náwó. Ṣé o ti gbọ́, ọmọ ìyá mi? Ọlọ́run á fún wa ṣe. Thank you.
Mo ṣẹ̀ṣẹ̀ nìkan o, wọn kàn máa pè é lóníṣẹ́. Ṣẹ̀ṣẹ̀ nìkan o, wọn kàn máa pè é lóníṣẹ́. Rántí ìyá làwù tó bá ṣiṣẹ́. Ṣeré bóyá dúrà ló mú níṣẹ́. Má sùn jù àwọn tó ń lé ẹ̀hún oorun níṣẹ́. Gbówìrì o tí ó jalè kan wá ṣiṣẹ́. Afọkànná o, afọfẹ́s akọ iṣẹ́. Jílòrò o, tájùdù kò mú níṣẹ́. Torí Mustapha o, Muhammadu tó jọ jíṣẹ́. Kò dákẹ́ o lórí ọ̀tá nígbà tó ń jíṣẹ́. Ọ̀rẹ́ má dákẹ́ o lórí ọ̀tá, mo fẹ́ ojó níṣẹ́.
Sáré o, kó má bàa wáyé lásán. Rántí o, bọ́lọ́hún ò dá ẹ lásán. Má dúró, ayé kan ò dúró lásán.
Àwọn rí ògo òṣáájú ológo kó tó dáyé. Nínú yóò náà ti mọ̀ kó tó wáyé. Ológo wọn ò lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá dáyé. Náà ó bẹ̀rẹ̀ eré bí ò ṣe ní gbáyé. Bí ó sì kú ohun abógo ẹ̀jẹ̀ tán láyé. Bí ti bá bàyẹ̀ ò tó nídìí ní ó dà nílé ayé. Ẹni sọ pé.